Secret yẹn?
Ah, kò sí secret kan ní ẹ̀ ju pé ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run ni. This occasion, Ayọ̀mí Kébà Stroke.
Ṣẹ̀rí Para ṣe need help everybody because àwọn àbáyé kò nígbà tí wọ́n bá kú ká tó máa rí à celebrate wọn, à ń ṣe òkú wọn. À ń fi àsìkò yìí bẹ̀ àwọn government, individual people, àwọn iléeṣẹ́ ńláńlá pé ẹ ràn Para lọ́wọ́ láti lè pé àwọn bàbá yìí kí á lè gbìyànjú síwájú àti síwájú.
Ó di kẹ̀lẹ́